Ẹ̀yin mélòó lẹ̀ tí mo gba owó lórí Facebook? Sọ fún mi, lọ sí under comment section, comment èmi tó bá jẹ́ wípé o ò tí gba owó rí lórí Facebook. Facebook ti ń san owó ńlá fún àwọn ènìyàn, àwọn tó bá ní nǹkan tó ń post sí orí page Facebook wọn. Àkọ́kọ́, ọ̀nà tó fi lè rí owó lórí app yìí, ọ̀nà tó pọ̀ ní. Kódà ẹlòmíì rí 1 million, 2 million, jù bẹ́ẹ̀ lọ láàrin oṣù. Kóṣù tó parí, òun ni Facebook máa ń sanwó. Wọn ò fi náírà sanwó, dọ́là òun ni wọ́n fi ń sanwó fún àwọn ènìyàn. Alákọ̀ọ́kọ́, ara ọ̀nà tó lè máa gbà rí owó: ìwọ tó bá ń post fọ́tò, wàá rí owó látara fọ́tò tó bá ń post. Ìwọ tó ń post fídíò, wàá rí owó látara fídíò tó bá ń post. Ìwọ tó kọ nǹkan, tó kọ write up, bóyá o kàn kọ bí òwe àbí nǹkan kan tó post ẹ̀, táwọn èèyàn dẹ̀ comment, tán like, tán share rẹ̀, wàá rí owó. Ìwọ tó tún wá post sórí story ẹ lókè lórí Facebook ẹ, wàá tún rí owó látara bẹ̀ yẹn. Ìwọ wo ló tí ì rí owó gbà àbí tó tí ì receive Facebook monetization? Lọ sí under comment section, wàá bá mi share rẹ̀ ná. Wàá lọ sí comment section, wàá sọ pé èmi ò tí ì rí owó gbà. Lẹ́yìn yẹn, wàá tẹ like fún fídíò yìí. Tí n bá rí bí ẹ bá ṣe turn up sí, bẹ́ẹ̀ bá ṣe share fídíò yìí sí, tẹ̀lẹ̀ ṣe like ẹ̀, tẹ̀lẹ̀ comment, màá wá ṣe special video lórí kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ máa gbé tẹ́yìn náà máa bẹ̀rẹ̀ sí ní máa rí owó lórí Facebook yìí. Kódà ẹlòmíì ó kọ̀wé fiṣẹ́ lẹ̀ torí pé Facebook monetization ti wà ní Nàìjíríà, because ó compare 30,000 àbí 40,000 tó ń fún lóṣù, ó compare pẹ̀lú iye tí ó rí lórí Facebook. Èèyàn tó rí 30,000, 40,000 lóṣù, ó wá dẹni tí Facebook ń san 500,000 fún láàrin oṣù lórí pé ó kàn post fídíò, àwọn èèyàn wò ó, wọ́n comment, wọ́n dẹ̀ like, wọ́n dẹ̀ share rẹ̀. Tí wọ́n náà bá fẹ́ jẹ irú àǹfààní yìí, nǹkan ẹyọ kan tó lè bá mi ṣe tó fi lè rí jẹ, mọ́ gbàgbé, share fídíò yìí. Wo kí ní arrow tó wà nísàlẹ̀ níbí, òun ló máa tẹ̀. Tó bá ti tẹ̀, wá rí àwọn ibi tó lè share rẹ̀ sí. Mọ́ gbàgbé láti tẹ follow tó wà níbí kó fi tẹ̀lé mi, kó dẹ̀ tẹ like tó wà lókè yìí, so that tí n bá ti rí bí ẹ bá ṣe share fídíò yìí sí, màá wá ṣe fídíò tó máa kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sínú lórí ọ̀nà tá a lè gbà máa rí owó gbà lórí ìkànnì Facebook yìí. O ní láti máa ṣe yes sir, yes sir fún ẹnìkankan mọ́. Níwọ̀nba ìgbà tó bá wà creative, tó bá lè máa post àwọn nǹkan táwọn èèyàn fẹ́ rí àbáwọn nǹkan tó lè ṣe àwọn èèyàn láǹfààní. So the more tí wọ́n bá ṣe share rẹ̀ tán, like, àwọn engagement yẹn gangan ló máa mú owó wá fún ẹ. Bá mi share fídíò yìí kó lè ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn láǹfààní. Share rẹ̀ sí olólùfẹ́ rẹ̀, share rẹ̀ sí èèyàn bíi mẹ́wàá mẹ́wàá kó lè ṣe wọ́n láǹfààní. Result tí mo bá get lórí fídíò yìí, òun ló máa determine bóyá màá fi ọ̀nà hàn wá lórí bá a ṣe lè bẹ̀rẹ̀ sí ní máa make owó lórí Facebook from scratch, láti bẹ̀rẹ̀ dópin. Yes, result tí n bá get lórí fídíò yìí, òun ló máa determine báwo ni a ṣe máa ṣe tẹ́yìn náà fi máa rí owó gbà lóṣooṣù. Facebook ò kí ń sanwó níparí oṣù. Ìgbà mìíràn máa ń sanwó ní on the 24 àbí 25 kóṣù tó parí. Àbọ̀rí ni. Ẹ bá mi like, kẹ́ share, kẹ́ tẹ̀lé mi fún ọ̀pọ̀lọpọ̀ update. A ò ní ṣe lásán, a ò ní fi data wa ṣòfò lásán. Bye for now.